Aláṣẹ Buhari léwájú fún ìpàdé ikọ̀ tí ń darí orílẹ̀-èdè Nàìjíríà, ṣe ìbúrawọlé iṣẹ́ fún àwọn akọ̀wé mẹ́fà tuntun. A ṣetán láti ti apá gúúsù ìlà oòrùn pa pátápátá bí àwọn gómìnà bá kọ̀ láti rí wípé ìjọba dá Nnamdi Kanu sílẹ̀, Simon Ekpa pagi ìkìlọ̀ bẹ́ẹ̀. Alámòójútó àjọ elétò ìdìbò ẹ̀ka ìpínlẹ̀ Adamawa, Yunusa Ari, èyí tó sá lọ, kọ lẹ́tà láti ibi tó sá pamọ́ sí ṣàlàyé ìdí tó fi kéde Binani gẹ́gẹ́ bí gómìnà àṣẹ̀ṣẹ̀dìbòyàn ní ìpínlẹ̀ Adamawa o. Ìròyìn ilẹ̀ òkèrè. Ọkọ̀ ojú omi tí ń kó àwọn àjòjì láti orílẹ̀-èdè Sudan tí wọ́n tó 1,697 balẹ̀ sórílẹ̀-èdè Saudi Arabia o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ, Golden Eagles, ti pegedé láti gbá ìdíje AFCON lẹ́yìn tí wọ́n yege àyẹ̀wò eegun ara tó wáyé lánàá. Nínú ìròyìn eré ìdárayá míì, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti ṣetán láti fi ọwọ́ sí ìwé tẹ̀síwájú iṣẹ́ pẹ̀lú agbábọ́ọ̀lù atamátàsé ní Osimhen, bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Manchester United ṣì ń retí láti ra agbábọ́ọ̀lù Osimhen lọ́wọ́ ikọ̀ Napoli o. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Aláṣẹ Muhammadu Buhari ti léwájú báyìí fún ikọ̀ èyí tí ń ṣèjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe ìbúra wọlé tuntun fún àwọn òṣìṣẹ́ tó ń ti akọ̀wé ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari lónìí olónìí ló léwájú fún ikọ̀ ìṣèjọba lólùwà Àbújá lákòókò tí wọ́n ń ṣe ìpàdé ńlá kan pọ̀. Níbẹ̀ ni aláṣẹ Muhammadu Buhari tuntun ṣe ìbúra wọlé fún àwọn tó jẹ́ akọ̀wé àgbà bíi mẹ́fà tuntun nílẹ̀ wa Nàìjíríà o. Àwọn akọ̀wé èyí tí aláṣẹ Muhammadu Buhari ṣe ìbúra wọlé iṣẹ́ fún lónìí olónìí náà ni Adam Mahmood Kambari láti ìpínlẹ̀ Borno, Eswabana Nko Ansaye láti ìpínlẹ̀ Cross River, Lamuwa Adamu Ibrahim láti ìpínlẹ̀ Gombe, Yakubu Adam Kofaramata láti ìpínlẹ̀ Kano, Ọlọ́runtọ́lá Olúfẹ́mi Michael láti ìpínlẹ̀ Ògùn, Richard Frengwan láti ìpínlẹ̀ Taraba o. Àwọn tí wọ́n ń bẹ nínú ìpàdé èyí tó wáyé lónìí lákòókò tí aláṣẹ Muhammadu Buhari tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ adarí adarí nínú ikọ̀ èyí tó ń tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni akọ̀wé àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà Boss Mustapha, tóun ti adarí láwọn òṣìṣẹ́ Dókítà Fọláṣadé Yẹmí Ẹ̀sán, pẹ̀lú ọ̀gá àgbà tóun ti alámòjútó pàtàkì fún ètò ààbò Babagana Monguno, àwọn tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná nílẹ̀ wa Nàìjíríà Zainab Ahmed òun gan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, pẹ̀lú Alhaji Lai Mohammed èyí tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn tó ń tàṣà nílẹ̀ wa Nàìjíríà o. Ẹni tó jẹ́ ọmọlẹ́yìn fún Nnamdi Kanu èyí tí ń pèpè fómìnira fún ilẹ̀ Biafra, Simon Ekpa, ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tibẹ̀ pa dọ̀ìndọ̀ìn bí àwọn gómìnà bá kọ̀ láti gba Nnamdi Kanu sílẹ̀ kí àwọn lè tètè gba ìjọba ní ilẹ̀ Biafra o. Ekpa nínú ọ̀rọ̀ èyí tó fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba aláṣẹ Muhammadu Buhari ni ó ti kọ̀ láti dáhùn bẹ́ẹ̀ sì rè tẹ̀lé ìlànà èyí tí ilé ẹjọ́ gbé kalẹ̀ pé kí wọ́n tètè fi Nnamdi Kanu sílẹ̀ o. Ekpa èyí tó jẹ́ agbẹjọ́rò tí ń gbé lórílẹ̀‐èdè Finland fẹ̀rọ̀ yìí léde lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter. Níbẹ̀ ni Ekpa ti ń jẹ́ kó di mímọ̀ Wípé àwọn ṣetán láti ti gbogbo apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà pa. Ǹjẹ́ bí àwọn gómìnà bá kọ̀ láti pé wọ́n ṣiṣẹ́ púpọ̀ bá aláṣẹ Muhammadu Buhari sọ̀rọ̀ kí ó lè tètè fi Nnamdi Kanu sílẹ̀ láti máa lọ láyọ̀ àtàláfíà o. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà EPA ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé lọ́lọ́ báyìí ẹnikẹ́ni ò mọ̀ bóyá lóòótọ́ ṣe ni Nnamdi Kanu ṣì wà níbi tí wọ́n pé ó wà o. Àmọ́ bẹ́ẹ̀ bá gbàgbé, ní oṣù kẹfà ọdún 2021 òun ni ọwọ́ bá Nnamdi Kanu lákòókò èyí tí ó wà ní orílẹ̀-èdè kan. Wọ́n pẹ́ láti ìgbà náà ní Nnamdi Kanu ti wà lọ́dọ̀ àjọ DSS. Àmọ́ ní ìgbà tó yá ní ọdún tó kọjá ní ilé ẹjọ́ pa á láṣẹ kí wọ́n tètè fi Nnamdi Kanu sílẹ̀. Àmọ́ ìjọba aláṣẹ Muhammadu Buhari kọ̀ láti fi sílẹ̀ kó lè máa lọ láyọ̀ àtàláfíà o. Alámòójútó èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Adamawa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Yunusa Ari, ló ti kọ lẹ́tà ránṣẹ́ báyìí sí àwọn àjọ INEC pẹ̀lú àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò nílẹ̀ wa Nàìjíríà lórí ìdí pàtàkì èyí tó fi kéde aṣòfin Aisha Dahiru Binani gẹ́gẹ́ bí ẹni tó wọlé sàn bíi lẹ́kùrọ́ nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa ní ọjọ́ Sátidé èyí tó wáyé lóṣù yìí o. Nínú ìròyìn èyí tó fi léde ni wọ́n ti pé ọ̀gá àgbà Udu Yunusa Ari, èyí tí àwọn ọlọ́pàá ti ń wá báyìí lẹ́yìn ìgbà tí ó ti sá lọ kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni wọ́n pé ó ti padà kọ lẹ́tà ránṣẹ́ sí àjọ elétò ààbò nílẹ̀ wa Nàìjíríà, àwọn ọlọ́pàá, àwọn tí ó tún jẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú àwọn tí ó tún wà lókèlókè nínú ètò ààbò tó fi dórí ọ̀gá àgbà tó ń ti alága fún àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà. Níbẹ̀ ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀gá àgbà yìí ló ṣàlàyé pé àwọn ọ̀gá àgbà bíi méjì kan èyí tí wọ́n fi sí òun lẹ́gbẹ̀ẹ́ láti ràn òun lọ́wọ́ ni wọ́n ṣe wàhálà àti ìdààmú ń bẹ̀ o. Ó pé àwọn ọ̀gá àgbà méjèèjì náà ni Baba Bilal àti Abdullahi Zuru. Ó pé àwọn méjèèjì yìí lòun ṣàdé ṣàkíyèsí pé níṣe ni wọ́n lọ ṣe ìpàdé ńlá kọ̀pọ̀ pẹ̀lú gómìnà èyí tí ìyẹn Ahmadu Fintiri ní olú iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú PDP láti pé wọ́n kéde Ahmadu Fintiri gẹ́gẹ́ bí ẹni tó wọlé sàn án bí èdèkùrọ́ nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa. Ó pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn gbogbo àṣẹ tó pa pátápátá ni wọ́n kọ̀ láti dáhùn lóhùn sí, òun sì tún rí i wípé ṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ́ òṣìṣẹ́ sí àjọ INEC ló ti ṣe àyípadà wọn. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde wípé ọ̀pọ̀lọpọ̀ gbogbo èsì ìdìbò tó wáyé níbẹ̀ lòun ṣàkíyèsí pé kò tẹ̀lé ohun tó ń bẹ lọ́wọ́ òun. Ó pé àkókò yìí tí òun ṣe àyẹ̀wò lórí àwọn èsì tí jẹyọ lórí ìkànnì IReV lòun rí pé àwọn ọ̀gá méjèèjì yìí wọ́n ti ṣe ìtọwọ́bọ̀ èsì tó jẹyọ níbẹ̀ o. Àmọ́ lẹ́yìn ìgbà yìí lòun Ṣàdé lọ kéde pé Aisha Binani ló wọlé sọ bí èdèkùrọ́ kò di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà tó pọ̀ jẹun. Ó pé àwọn méjì kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n wà ní ìpínlẹ̀ Adamawa ní ìyà jẹ lákòókò tá à ń sọ wọ̀nyí. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà èyí tó rí sí fífọ̀rọ̀lédè fún àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà, Festus Okoye, fèsì padà fún Yunusa láti tètè máa wọkọ̀ bọ̀ nílé kó sì lọ́ọ́ fara rẹ̀ lé àwọn ọlọ́pàá lọ́wọ́ kí wàhálà kó tó jẹyọ lórí ọ̀rọ̀ yìí. Ilé-ẹjọ́ èyí tí ó ń rí sí ẹjọ́ kò tẹ́milọ́rùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà látọwọ́ adájọ́ àgbà Monica Mensem ló ti pa láṣẹ lónìí olónìí fún ilé-ẹjọ́ tribunal èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ebonyi láti kó kángára rẹ̀ máa bọ̀ lólùwà Àbújá lẹ́sẹ̀kẹsẹ̀ o. Nínú ọ̀rọ̀ kan èyí tí ọ̀gá àgbà tó ń ti akọ̀wé fún ti ilé-ẹjọ́ tribunal èyí tó ń fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ebonyi, Henry Sekula, fi léde níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ọ̀gá àgbà tó ń ti adájọ́ àgbà Monica Mensem pa á láṣẹ fún àwọn láti máa kó kángára àwọn máa bọ̀ ní Olúwa Àbújá lẹ́sẹ̀kẹsẹ̀ láì fi àkókò kankan ṣòfò. Ó pé nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde níbẹ̀ ló ti ń jọ pé kò di mímọ̀ pé àwọn ní láti ti máa bọ̀ lólùwà Àbújá kí àwọn bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ìgbẹ́jọ́ èyí tó yẹ kí àwọn gbọ́ níbẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Ebonyi, ìyẹn David Umahi, Ló mà ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí ṣàlàyé ìdí gan pàtó tó fi yọ akọ̀wé àgbà kan kúrò lẹ́nu iṣẹ́. Gómìnà ìpínlẹ̀ Ebonyi David Umahi sọ̀rọ̀ ní ìlú Abakaliki lánàá wípé òun yọ akọ̀wé àgbà tí ìpínlẹ̀ Ebonyi kan kúrò lẹ́nu iṣẹ́ látàrí bí ó ti ṣe kọ̀ láti lè ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ìṣirò ohun owó èyí tí ó jẹ́ ti owó àjẹmọ́nú fáwọn òṣìṣẹ́ èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi o. Ó sọ̀rọ̀ yìí jáde lákòókò èyí tí ó ń ṣe ìbúrawọlé fún àwọn akọ̀wé tuntun èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi pẹ̀lú àwọn òṣìṣẹ́ èyí tí yóò máa rí sí ṣíṣe owó ìlú kúmọkùmọ ní ìpínlẹ̀ Ebonyi o. Nínú ọ̀rọ̀ èyí tí gómìnà David Umahi fi léde, ó pe lẹ́sẹ̀kẹsẹ̀ tí òun lé akọ̀wé yìí kò lẹ́nu iṣẹ́, òun ni igbákejì gómìnà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi bẹ̀rẹ̀ sí ní bẹ̀ òun, àmọ́ òun kọ̀ láti gbọ́ sí lẹ́nu. Ó pé èyí bọ̀ òun lọ́kàn jẹ́ púpọ̀ wípé ẹni tó jẹ́ akọ̀wé ní ilé iṣẹ́ ní ìpínlẹ̀ Ebonyi kò mọ ohun tó ń pè ní ìṣirò, bẹ́ẹ̀ sì kò lè ṣàlàyé fún òun bí wọ́n ti ṣe àwọn owó kankan tó jẹ́ owó àjẹmọ́nú àwọn òṣìṣẹ́. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ebonyi àwọn tí ń kojú wàhálà àti ìṣòro díẹ̀díẹ̀ lórí owó àjẹmọ́nú tó jẹ́ tàwọn òṣìṣẹ́. Ó pé fún ìdí èyí ó yẹ kí ẹni tó jẹ́ akọ̀wé ní ìpínlẹ̀ Ebonyi kó lè ṣàlàyé èyí tó lọ́ọ̀rìn fóun bí wọ́n ti ná àwọn owó kankan pẹ̀lú àwọn owó tó nílò láti ná sí lọ́jọ́ ọ̀la. Ọ̀gá àgbà kan fún àjọ èyí tí ó ń rí sí wàhálà tó ń ti ìdààmú àìsàn tí a mọ̀ sí ti malaria, ìyẹn àìsàn ibà èyí tó ń jẹyọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí ọ̀rọ̀ múlẹ̀, ìyẹn dókítà Olúfẹ́mi Ọ̀rẹ́gẹ̀, wípé orílẹ̀-èdè Nàìjíríà náà ń bẹ lára àwọn orílẹ̀-èdè èyí tí àwọn èèyàn wọn pọ̀ púpọ̀ púpọ̀ lára àwọn tí wọ́n ń kú látàrí àìsàn ibà. Dókítà Olúfẹ́mi fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà ń bẹ ní ìdá tó 29.3 níye ni ó jẹ́ pé wọ́n ti ń jọ́lọ́run nípè látàrí àìsàn ibà. Ìrọ̀ ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà pẹ̀lú ìdá 27 tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ tí kinní ọ̀hún fò fẹ̀rẹ̀ lọ sókè o. Nínú ọ̀rọ̀ èyí tó fi léde ní ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun, ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn náà ní iye èèyàn tó pọ̀ púpọ̀ látàrí wàhálà tó ní ṣe pẹ̀lú àìsàn ibà, àmọ́ ní ìgbà tó yá níṣe ló wálẹ̀ o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àwọn iṣẹ́ kan, bẹ́ẹ̀ sì làwọn ti ń rí pé oògùn wọ orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ láì jìnnà. Ó pé ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní bẹ ní ìdá 27 níye ẹ̀sùn 7, àmọ́ pé tí wọ́n wá sílẹ̀ sí ìdá 19.3 níye. Ó pé èyí ṣe àfihàn wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń ṣiṣẹ́ gbógun ti àìsàn ibà èyí tó wà láyìíká wa. Àwọn agbébọn ti kọlu àwọn ará ìlú lólùwà Àbújá níbi tí wọ́n ti lọ rí jí èèyàn bíi 29 gbé ní abúlé Yẹ̀wútò ní ìjọba ìbílẹ̀ Kwari lẹ́yìn tí ń bẹ lólùwà Àbújá o. Wọ́n pe ogunlọ́gọ̀ àwọn èèyàn ètò ìlọ jí gbé ni wọ́n ya wọ ìlú yìí ní déédéé aago 1 òru tí wọ́n ṣiṣẹ́ níbẹ̀ tí di aago 3 òru. Wọ́n pe ìlú lẹ́yìn tí wọ́n yà lọ síbẹ̀ òun náà ní ìlú ìjọba tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kwali èyí tó wà lólùwà Àbújá. Wọ́n pe àwọn ará ìlú tọ́rọ̀ náà ṣojú ni wọ́n ṣàlàyé wípé àwọn ìyàwó ilé méjì kan ìyẹn Zainab Umar àti Aisha Zubairu ó ní wọ́n padà sá àsálà mọ́ wọn lọ́wọ́ lẹ́yìn ìgbà tí wọ́n jí wọn gbé o. Wọ́n pe ara àwọn tí wọ́n jí gbé bẹ̀ òun náà ni Idris Muhammed, Abdullahi Zubairu, Sani Magani, Peter Madu, Ibrahim Maman, Yellow Abdulrasheed, Musa Sulaiman, Simbiya Ishako, Sumaya Ibrahim, Mokatairi Yunisa, Mohammed Yeluwa àti Ramat Shagari. Wọ́n pé àwọn yòókù ní Sumaya Abubakar Yewa, Mohammed Yewa, Maimuna Mohammed, Hussaini Yanda Ageya, Hamza Ibrahim, Lantana Yunisa àti àwọn yòókù. Pẹ̀lú ọ̀rọ̀ èyí táwọn ìjọ fi léde lákòókò tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé àti ọmọ kéékèèké pẹ̀lú ìyàwó ilé tó fi dé orí àwọn ọkùnrin èyí tí ń bẹ ní ìlú gangan ni wọ́n jí gbé o. Wọ́n pé ìlú yìí níbi tí wàhálà yìí ti wáyé ni ó jẹ́ ìlú tí wọ́n bí ẹni tó jẹ́ igbákejì alága ìjọba ìbílẹ̀ yìí tẹ́lẹ̀ sí Alhaji Zubairu Jubrin Yiwatu. Níbẹ̀ ni ọ̀gá àgbà yìí náà ti ń jẹ́ kó di mímọ̀ wípé ó bọ̀ òun lọ́kàn jẹ́ púpọ̀ wípé ìyàwó ẹ̀gbọ́n kan bíi méjì pẹ̀lú ọmọ ẹ̀gbọ́n òun kan, kódà tó fi dé ẹbí òun kan ni wọ́n gbé lọ ńbẹ̀.
Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà tó ń tọ́ balaye ìyẹn Etsu Abawa, Alhaji Ishaku Yakubu, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn tó tó bí 29 níye ni wọ́n jí gbé bẹ́ẹ̀, ó sì ń pè fún ìjọba láti gbé ìgbésẹ̀ èyí tó lọ́ọ̀rìn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ọkọ̀ ojú omi èyí tó ń kó àwọn èèyàn tí wọ́n pọ̀ níye tó tó 1,697 níye ló jẹ́ pé ó ti balẹ̀ gùdẹ̀ báyìí tí ń bọ̀ láti orílẹ̀-èdè Sudan sórílẹ̀-èdè Saudi Arabia o, látàrí wàhálà tó ń tógun tí ń jẹyọ níbẹ̀. Wọ́n pẹ́ lẹ́dí tí ń ṣe ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday, ní ọkọ̀ ojú omi yìí balẹ̀ sí orílẹ̀-èdè Saudi Arabia lẹ́yìn tí ó kó àwọn èèyàn tó tó 1,697 níye balẹ̀ sílẹ̀ náà o. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé orílẹ̀-èdè Saudi Arabia, nínú ọ̀rọ̀ èyí tí wọ́n ń jẹ́ kó di mímọ̀, ló ti ṣàlàyé pé àwọn ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú ọkọ̀ òfurufú, bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú ọkọ̀ ojú omi, láti pé wọ́n kó wọn kúrò lórí wàhálà àti ìdààmú èyí tí ń jẹyọ lórílẹ̀-èdè Saudi ní orílẹ̀-èdè Sudan o. Wọ́n pé àti àwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Saudi Arabia pẹ̀lú àwọn ará ìlú míì làwọn láǹfààní láti kó wọ ìlú àwọn wá kí wọ́n lè yọrí kúrò nínú wàhálà èyí tí jẹyọ níbẹ̀ o. Wọ́n pé àwọn ọmọ orílẹ̀-èdè Saudi Arabia bíi 13 pẹ̀lú àwọn míì tí wọ́n wá láti agbègbè Middle East àti apá adúláwọ̀, Europe, ilẹ̀ Asia pẹ̀lú ilẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà làwọn kó sí ìlú àwọn kí wàhálà kó lè ti wá sílẹ̀ o. Wọ́n pẹ́ orílẹ̀-èdè Indonesia, àwọn náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn tó tó bíi 560 níye èèyàn làwọn ti kókò tó jẹ́ ọmọ Indonesia lọ sórílẹ̀-èdè Saudi Arabia báyìí látàrí wàhálà tí ń jẹyọ lórílẹ̀-èdè Sudan. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà etí ọjọ́ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ ló jẹ́ pé wọ́n ti pegedé báyìí láti gbá bọ́ọ̀lù ìdíje AFCON ti ọdún yìí lẹ́yìn ìgbà tí wọ́n pegedé nínú àyẹ̀wò egungun ara ètò wáyé lánàá o. Ikọ̀ Golden Eaglets ló jẹ́ pé wọ́n ti pegedé báyìí lákòókò tí wọ́n ṣe àyẹ̀wò eegun ara fún wọn, lẹ́yìn tí ó ṣe àfihàn wípé wọ́n pè láti gbá ìdíje AFCON tọ́jọ́ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ. Àwọn agbábọ́ọ̀lù 26 níye èyí tí akọ́nìmọ̀gbá Nduka Ugbade fi orúkọ wọn léde lẹ́yìn gbogbo wọn pátápátá ni wọ́n kì pegedé lẹ́yìn ìdánwò àwọn tí àyẹ̀wò èyí tí wọ́n ṣe fún wọn láàrin wákàtí kan tí wọ́n ṣe é. Wọ́n pé àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní wọ tẹkọ̀ létí báyìí láti tẹ̀síwájú lọ síbi tó yẹ kí wọ́n lọ fún ìdíje tí yóò wáyé. Ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglets ni wọ́n wà ní ìsọ̀rí B pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Zambia, Morocco tó ń ti South Africa. Golden Eaglets wọn yóò máa kọ́kọ́ wà kó pẹ̀lú torílẹ̀-èdè Zambia ní ọjọ́ Sunday, ìyẹn ọjọ́ Àìkú, ní dédé aago 5 ìrọ̀lẹ́. Nínú ìròyìn eré ìdárayá míì, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti pé àwọn ṣetán láti fọwọ́ sí ìwé kí agbábọ́ọ̀lù atamátàsé ní Osimhen kó máa gbá bọ́ọ̀lù lọ síwájú pẹ̀lú ikọ̀ Napoli. Ìròyìn ti léde báyìí pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lọ́pọ̀ àwọn ṣetán láti fọwọ́ sí ìwé tí di ọdún 2025, bó tilẹ̀ jẹ́ pé àkókò tí yẹ kí Victor Osimhen lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ó ti ń tẹnu gbogbo lọ. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ni wọ́n ṣetán láti ra agbábọ́ọ̀lù Victor Osimhen wá sínú ikọ̀ wọn, àmọ́ síbẹ̀síbẹ̀ ikọ̀ Napoli ni wọ́n kọ̀ láti ta agbábọ́ọ̀lù yìí síta. Agbábọ́ọ̀lù yìí tí ó ju ọmọ ọdún 24 lọ ló pé ó ti gbá bọ́ọ̀lù dáadáa sáwọn fún ikọ̀ Napoli. Ìròyìn sì fi rẹ̀ múlẹ̀ wípé àti Victor Osimhen pẹ̀lú ẹni tí ó jẹ́ ẹni tí ó dúró fún nínú ikọ̀ Napoli ní àsọyé wọn dúró dáadáa báyìí pẹ̀lú ikọ̀ Napoli tó ti ṣetán láti rí pé wọ́n gbá bọ́ọ̀lù ọ̀hún síwájú di ọdún 2025. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Chelsea, Manchester United pẹ̀lú Paris Saint-Germain ní àwọn náà ń nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù Victor Osimhen. Kò ní jọba lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yẹ́ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i.
Aláṣẹ Buhari léwájú fún ìpàdé ikọ̀ tí ń darí orílẹ̀-èdè Nàìjíríà, ṣe ìbúra wọlé fún àwọn akọ̀wé mẹ́fà tuntun. Àṣetán láti ti apá gúúsù ìlà oòrùn pa pátápátá bí àwọn gómìnà bá kọ̀ láti rí wípé ìjọba dá Nnamdi Kanu sílẹ̀, Simon Ekpa pagi ìkìlọ̀ bẹ́ẹ̀. Alámòjútó àjọ elétò ìdìbò ẹ̀ka ìpínlẹ̀ Adamawa, Yunusa Ari, èyí tó sá lọ kọ lẹ́tà láti ibi tó sá pamọ́ sí ṣàlàyé èyí tó fi kéde Binani gẹ́gẹ́ bí gómìnà àṣẹ̀ṣẹ̀dìbòyàn ní ìpínlẹ̀ Adamawa o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè níbẹ̀ láti mú wá fún yín wípé ọkọ̀ ojú omi tí ń kó àwọn àjòjì láti orílẹ̀-èdè Sudan tí wọ́n tó 1,697 balẹ̀ sí orílẹ̀-èdè Saudi Arabia. Nínú ìròyìn eré ìdárayá láti mú wá fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ, Golden Eaglet, ti pèrèdé láti gbá ìdíje AFCON lẹ́yìn tí wọ́n yege àyẹ̀wò eegun ara tó wáyé lánàá. Nínú ìròyìn eré ìdárayá míì, àtúnkà fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti ṣetán láti fi ọwọ́ sí ìwé tẹ̀síwájú pẹ̀lú Osimhen, bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Manchester United làwọn náà retí láti ra agbábọ́ọ̀lù atamátàsé Osimhen sínú ikọ̀ wọn o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà ló kọ́ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.